Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run lónìí tí a tún rí àlàáfíà àti àánú gbà láti bá wa sọ̀rọ̀ Ọlọ́run lónìí láti Dáọ́sìsì Ọ̀ṣun lórí ètò Orísun ojoojúmọ́ wa. Lórúkọ Jésù Kristi, ayọ̀ ni òní yóò jẹ́ fún wa o.
Àmín.
Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run, a gbé ọ ga torí wọ́n ló fún wa ní orí ọ̀fẹ́ láti rí ọjọ́ òní. Ìwọ ló ní àṣẹ lórí ohun gbogbo. A bẹ̀ ọ́ pé bí a ṣe ń lọ láti gbọ́rọ̀ rẹ, fún wa ní orí ọ̀fẹ́ ọ̀rọ̀ rẹ, fún wa ní agbára láti jẹ́ olùṣe ọ̀rọ̀ náà.
Àmín.
Jẹ́ kí òye ọ̀rọ̀ rẹ jẹ́ kó yé wa.
Àmín.
Torí Jésù Kristi Olúwa wa.
Àmín.
A ó máa kà ọ̀rọ̀ Ọlọ́run láti inú ìrètí àti ọwọ́ Máàkù kọ orí 4, bẹ̀rẹ̀ kà láti ẹsẹ̀ 35.
Ní ijọ́ kan náà, nígbà tí alẹ́ lẹ́ tán, ó wí fún wọn pé, ẹ jẹ́ kí a ré kọjá lọ sí apá kejì. Nígbà tí wọ́n sì ti tú ìjọ ká, wọ́n sì gbà á gẹ́gẹ́ bí ó ti wá sínú ọkọ̀. Àwọn ọkọ̀ kékeré mìíràn pẹ̀lú sì wà lọ́dọ̀ rẹ̀. Ìjì ńlá sì dìde, ìgbì sì ń bù sínú ọkọ̀, tó bẹ́ẹ̀ tí ọkọ̀ fi bẹ̀rẹ̀ sí kún. Òun pàápàá sì wà ní ìdí ọkọ̀, ó ń sùn lórí ìrọ̀rí. Wọ́n sì jí, wọ́n sì wí fún un pé, Olùkọ́ni, ìwọ kò bìkítà bí àwa ṣègbé? Ó sì jí, ó bá afẹ́fẹ́ náà wí, ó sì wí fún òkun pé, dákẹ́jẹ́. Afẹ́fẹ́ sì dá, ìparọ́rọ́ ńlá sì dé. Ó sì wí fún wọn pé, èéṣe tí ẹ̀yin fi ń ṣe ojo bẹ́ẹ̀? Ẹ kò tí ì ní ìgbàgbọ́ síbẹ̀. Ẹ̀rù sì bà wọ́n gidigidi. Wọ́n sì wí fún ara wọn pé, irú ènìyàn kí ni èyí tí a ti afẹ́fẹ́ àti òkun ń gbọ́ tirẹ̀? Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Láàárọ̀ yìí, ọ̀rọ̀ Ọlọ́run jáde sí ọ pé Jésù ní àṣẹ lórí gbogbo ìjì. Jésù Kristi Olúwa wa ní àṣẹ lórí gbogbo ìjì. Ibi tí a kà lónìí ó ṣe àfihàn àṣẹ tí Jésù Kristi Olúwa wa ní lórí gbogbo ìjì ayé. Nígbà tí ó di àṣálẹ́, àwọn ọmọ ẹ̀yìn pinnu láti rékọjá sí apá kejì, ṣùgbọ́n lójijì ní ìjì ńlá kan dìde sí ọkọ̀ ojú omi wọn. Bí ìjì tilẹ̀ ń jà, Jésù sùn, nítorí pé ó mọ̀ pé òun ní àṣẹ lórí gbogbo ìjì ayé. Èyí tọ́ka sí àṣẹ Jésù lórí gbogbo ipò àti ìṣẹ̀lẹ̀ tí ó wù kí ó ṣẹlẹ̀ sí ènìyàn. Nígbà tí àwọn ọmọ ẹ̀yìn jí i, ó dìde, ó bá ìjì náà wí, ẹ̀fúùfù náà sì dáwọ́ dúró, ìparọ́rọ́ ńlá ó sì dé. Ìwọ olùfẹ́, Sátánì mọ̀ pé ìgbé ayé tí ó dára jùlọ wà fún ọ ní apá kejì òkun, kò sì fẹ́ kí o débẹ̀. Èyí ni ìdí tí ó fi gbé àwọn ìjì kéékèèké tàbí ìjì ńláńlá dìde nígbà gbogbo láti dààmú rẹ. Ṣùgbọ́n ìròyìn ayọ̀ náà ni pé ìwọ yóò dé òpin ìrìn àjò rẹ, nítorí pé Jésù Olúwa ní agbára lórí gbogbo ohun tí ó yí ọ ká pẹ̀lú èyíkéyìí ìjì tí èṣù bá mú wá sí ọ̀nà rẹ. Ará, láàárọ̀ yìí, ìmọ̀ràn ni àti ẹ̀rí àrídájú pé Jésù ní àṣẹ lórí gbogbo ìjì. Ohunkóhun tí ń bá ń là kọjá, ohunkóhun tó ń bá là kọjá, Jésù ní àṣẹ lórí rẹ̀. Kí tiẹ̀ làwọn ìjì tẹ́ rò pé èèyàn ń dojúkọ tó ń dìde tàbí ń dojúkọ wá tí Jésù Kristi ní agbára lórí rẹ̀?
Ẹ ṣé ará, ìjì pọ̀, ó pọ̀ lọ. Ìjì inú ìgbéyàwó la fẹ́ sọ ni. Nígbà tí ọkọ àtaya bá fẹ́ra fún ọdún kìíní, kejì, kẹta tí ò tíì sí ọmọ. Nígbà tá a bá tiẹ̀ tún wá bí ọmọ náà tán, bóyá iṣẹ́ ni ò sí lọ́wọ́ bàbá àbí ìyá, tàbá àwọn méjèèjì pàápàá, tàbí ọmọ tá a bí tàbí ìyá àbọ́kọ àwọn náà tún ṣe àìsàn, tàbí kó tiẹ̀ má ṣiṣẹ́. Èèyàn ń tiraka, ń tiraka, ń tiraka lójoojúmọ́, kò rí ohun kan tọ́ka sí pé iṣẹ́ tí mò ń ṣe yìí àkójọ rẹ̀ nìyí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kàwé tán tí ò ríṣẹ́.
Ìjì ni.
Ọ̀pọ̀lọpọ̀ ni á jí lówùúrọ̀ báyìí tá gbójú sókè tá wò pé kí ni mo fẹ́ jẹ.
Ìjì àìróúnjẹ jẹ.
Ìjì pọ̀.
Jàrá.
Ìjì pọ̀.
Ìjì dàbí eyín adípèlé ni. Wọ́n ní tinú ọrún òde ọjọ́.
Ẹ rí.
Ìjì pọ̀. Kọ́lọ́run kó dá ọwọ́ ìjì dúró nú ayé wa.
Àmín.
Ìdojúkọ tó rú kálukú wù kó máa ní, ìjì ni. Ọlọ́run á sì mú wa borí.
Àmín. Ẹ gbọ́ ohun tí wọ́n sọ fún wa báyìí, ìjì pọ̀, ìjì dàbí ìlú gángan, kò lójú, kò nídìí.
Ó kọjú sẹ́lòmíràn, ó kẹ̀yìn sẹ́lòmíràn.
Ó kọ̀yìn sẹ́lòmíràn. Ohun tí à ń sọ fún ọ láàárọ̀ ni pé dárúkọ ìjì yẹn fún mi, agbára Jésù ká. Ẹ gbọ́n táwọn kọ ni tàbá àánú pàdé àdúrà pé agbára bàbá ká o, agbára Jésù ká, gbogbo ìṣòro tó wà láyé mi o.
A lè ní gbogbo ìjì.
Gbogbo ìjì yẹn tó wà láyé mi o, agbára Mo ń wá ẹnìkan láàárọ̀ yìí tí ó sọ pé agbára Jésù ká ìjì ayé mi.
Jésù ká.
Bó ṣe ń sọ yẹn, lórúkọ Jésù, ó ti gba ìṣẹ́gun lórí ìjì náà.
Àmín.
Ìjì àìrọ́mọbí ni, àìníṣẹ́ ni, àìláyọ̀ ni, àìlówó ni, àìlégbé ni. Gbogbo ìjì yẹn, Jésù lágbára. Nítorí pé Sàtánì mọ̀ pé ayọ̀ ń bẹ fún ọ lẹ́yìn òkun. Lẹ́yìn ìgbésẹ̀ tó fẹ́ gbé, yóò mú ìjì wá láti mú ọ kúrò níwájú. Ohunkóhun tẹ́ṣù lè gbé dé ọ lọ́nà, mọ̀ pé agbára Jésù ṣe kí ni, ó lè borí rẹ̀.
Ṣùgbọ́n kán ní ìgbàgbọ́.
Nígbàgbọ́. Àwọn ọmọ ẹ̀yìn wọn nígbàgbọ́. Jésù sáwà kú ni? Torí pé Jésù mọ̀ pé òun ní agbára lórí ìjì. Bí èmi àti ẹ bá mọ̀ pé olùdáǹdè wa ó gbẹ láàyè síbẹ̀, a ó sọ pé ìwọ ìjì ṣe kí ni, dákẹ́. Yóò ṣe kí ni?
Yóò sì
Yóò dákẹ́. Lórúkọ Jésù, gbé ọwọ́ ọ̀tún rẹ sókè. Mo sọ sínú ayé rẹ láàárọ̀ yìí pé gbogbo ìjì tó ń farahàn nínú ayé rẹ, lórúkọ Jésù, ó yá, ẹ dákẹ́.
Àmín.
Gbogbo ìjì tó farahàn nínú ẹbí rẹ, nínú ìgbéyàwó rẹ, lórúkọ Jésù, ẹ dákẹ́.
Àmín.
Ìjì tó sọ ọ́ di aláìmọ̀ ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, lórúkọ Jésù Kristi Násárẹ́tì, ó yá, ẹ dákẹ́.
Àmín.
Fi fún wa pé àwọn ọmọ rẹ wọ́n ní ìṣẹ́gun lórí ìjì ayé wọn.
Àmín Jésù.
Ògo ni forúkọ Olúwa wa.
Hallelujah.
Bí o ṣe ń lọ lónìí, agbára láti borí ìjì, ó yá, gbà á.
Àmín.
Ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa.
Àmín.
Àlàáfíà fún yín.